Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV was. Ẹ kú dédé àsìkò yìí, ẹ̀yin ọmọ Yorùbá lápapọ̀. Àtúndé bí a ṣe ń dé, gbogbo ẹ̀yin ọmọ tẹ Yorùbá tẹ̀ ń wò wá lákìrí ògbàgbà àgbáláyé. Ohun tá a mú wá lè ní ó yàtọ̀ sọ́rọ̀ ọmọ Nàìjíríà pátápátá, torí gbogbo ìgbà kan la máa sọ̀rọ̀ nípa ìbànújẹ́. Ẹ jẹ́ a bọ́ síbi fàájì fẹ́rẹ́fẹ́. Wàsíù Àlàbí Pasuma, ọ̀gá ńlá, K1 The Ultimate, Wàsíù Àyìndé Marshal. Ohun tí n fẹ́ sọ yìí, mo fẹ́ kéèyàn ọmọ Yorùbá àti ẹ̀yin tẹ́ ẹ jẹ́ wọn lólùfẹ́ méjèèjì kẹ́ ẹ ronú jinlẹ̀ lórí ọ̀rọ̀ yìí. Gbogbo ohun tí mò ń rí lórí ẹ̀rọ ayélujára nípa wípé Wàsíù Àlàbí Pasuma dọ̀bálẹ̀ fún K1 The Ultimate, kí ni ohun tó wà ńbẹ̀?
Nítorí ẹ̀ náà ni ìyẹn náà ló sọ pé ó wà record wọn bí wọ́n rí o máa fi kéde fún máa fi kéde ọ̀gá wọn.
Àyèmí náà sọ pé náà ṣe bẹ́ẹ̀ fún ẹ̀.
Yes.
Olóyè.
Báwo náà?
Ṣé wọ́n dá sí?
Báwo?
Táìlì, òjíṣẹ́ àgbẹ̀lágbà, number one, ọmọ number one everybody. O lóyè 100% kò bẹ̀.
Kí ni ohun tó wà ńbẹ̀? Ẹni tó gbọdún 10 lọ́wọ́ ẹni tó sì jẹ́ ọ̀gá ẹni, kí ni ohun tó wà níbẹ̀? Wàsíù Àlàbí Pasuma jẹ́ nìkan tó jẹ́ wípé gbogbo ìgbà tó bá rí K1 The Ultimate ló máa fẹ́ ń tẹríba. Bó tiẹ̀ jẹ́ wípé ìjà kan ṣẹlẹ̀ lórí ọmọ kò sọmọ ẹ̀, K1 The Ultimate ó ṣe gbá, ó ṣe kòdò. Lóòótọ́ ni pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà K1 The Ultimate náà ní àwọn nǹkan kan tó máa ń ṣe tó kùdìẹ̀díẹ̀, àmọ́ kò sẹ́dá tó ò ní kùdìẹ̀kùdìẹ̀ lára. Ṣé wọ́n ò ní tó ń wò mí ni? Ṣé wọ́n pé? Ṣé ìwọ tó ń wò mí yìí ṣó o pé? Ó pé. Oníkùdìẹ̀kudiẹ tó ń bò pamọ́, ẹni bá súnmọ́ ẹ ló máa mọwọ́ ẹ̀dá tó jẹ́. Tí Wàsíù Àlàbí Pasuma bá wá ń dọ̀bálẹ̀ fún K1 The Ultimate, kí ni tó wà níbẹ̀? Òwò kan náà lọ́jọ́ ń ṣe, iṣẹ́ kan náà ló mú láàyò, tí gbogbo òòyàn wá bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀ sí Wàsíù Àlàbí Pasuma. Kí ló dé? Ẹ jẹ́ ká máa ronú lórí àwọn nǹkan kan tá a bá fẹ́ sọ yìí. Ẹnìkan wípé òun ò tẹ̀ ní gbọ́rin Wàsíù Àlàbí Pasuma, ó disgrace mi, ó embarrass mi, ó ṣe kinní kan, ó ṣe gbádá lórí ìkíni. Wàsíù Àlàbí Pasuma ó fi inú hàn wípé ọ̀gá mi ni, bàbá mi ló sì ń ṣe. Bó tiẹ̀ jẹ́ wípé K1 The Ultimate ò lè bí Pasuma, Wàsíù Àlàbí Pasuma lọ́mọ, ọdún 10 péré ni. Àmọ́ ohun tá à ń sọ ni wípé K1 The Ultimate fún ara ẹ̀, òun náà máa ń pọ́n Wàsíù Àlàbí Pasuma lé. Bó tiẹ̀ jẹ́ nínú tó ti ní tó ní jẹ́nu kitchen, tó jẹ́ níta gbangba. Mo ti rí ibi tí Wàsíù tó ti forí balẹ̀ fún Wàsíù Àlàbí Pasuma rí. Tá a bá wo gbogbo orí social media yẹn máa rí. Ẹ mọ̀pò tí Wàsíù Àlàbí Pasuma wà lọ́jọ́ tí ó ń ṣiṣẹ́ nínú ilé ìdáná ni. Ẹ jẹ́ ká máa ṣe dẹ́ẹ̀dẹ́ẹ́, ẹ má jà sọra wa lẹ́nu, ẹ má jà dọ̀tá lẹ̀ láàrin K1 The Ultimate àti Wàsíù Àlàbí Pasuma. Ìjà ti parí, ègbé ti regbé, ègbé ti regbè. A ti dúpẹ́, kò síjà mọ́ lágbolé fújì, kò sì ní síjà mọ́. Gbogbo wọn ti dọ̀rẹ́, wọ́n ti ń kọ́mọ lùbọ́. Èmi ni Èmi bàbá ìjọba ni mo sọ bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ má jẹ́ àdọ̀tálẹ̀ lágbolé fújì o. Ẹ má jẹ́ àdọ̀tálẹ̀ lágbolé fújì. Kò sẹ́dá tó níwà títí ẹ̀. Bí Wàsíù Àyìndé ṣe níwà tí ò dáa, bẹ́ẹ̀ náà ni Pàsúmà níwà tí ò dáa, bẹ́ẹ̀ náà ni Saheed Òṣùpá ní, bẹ́ẹ̀ náà ni Ṣínà Àkànní ní, bẹ́ẹ̀ náà ni Ṣẹ̀fíù ní, bẹ́ẹ̀ náà Làyúbà ní, gbogbo wọn ló níwà tó kù díẹ̀díẹ̀. Èmi náà ní tèmi, ìwọ tó ń wò mí náà ní tiẹ̀. Tá a bá ti wá rí ẹnìkan tó ṣe nǹkan báyìí, á wá gbé e sórí. Kí ló dé? Ẹ já sí mẹ̀dọ̀, ẹ já ṣe sùúrù, ẹ já bomi sùúrù mu. Màá fi àwọn fídíò kan hàn yín lẹ́yìn ètò yìí, kẹ́ ẹ gbádùn wọn, kẹ́ ẹ wò wọ́n. Àní rí jù báyìí lọ lórí ètò lónìí. Orúkọ mi ò yí padà, èmi ni bàbá ìjọba.
Ẹ jẹ́ fúnra wa láàyè ká ṣẹra wa. Bàbá wa ṣẹra wa ká sì bẹ́ra wa. Ìyẹn kankan ló ń tẹ́lẹ̀ ayé ọ̀hún tá ń gbé. Ojú bá nira àmọ́ ni. Ẹ̀kúkú ti ṣe mímọ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ gbogbo yín pátápátá. Ẹ̀gbọ́n yín ẹ̀fà mọ́ra. Bíjà bá wà ní ibẹ̀ jẹ́ kó mọ́. Olúwayé fún ìbò tí mo wọ́wọ́. Káàbọ̀ sílé o.
Káàbọ̀ sílé o.
Àyànkúnlé káàbọ̀.
Káàbọ̀ sílé o.
Ó ṣeré lọ sílùú. Ó lọ káwọn aláàbúlé. Àyẹ̀ wá sí ìwà alábá bí ọba mi. Ló bá kó sẹ́nu kó òkò. Àìjẹ́ adé. Àjàní nígbà sí ọmọ Bọ́lájí. Ó ṣe jẹ́ kó wọ́n ló bá tò. Olúwayé ó ní ìfújì. Olúwàfẹ́ mi ṣòro tirẹ̀. Ajára ṣíra. Ọmọ mi Àjọlá Olúwa pẹ̀lú Máyà. Láìlé ibi ìjọ gbogbo yẹn ṣe. Ìjà bí ó ní ìlẹ́wì. Ọ̀làṣọ́jú wa lè báyọ̀. Ògùnkúnlé gbàgìlà mi lè kan. Yọ̀bọ̀. Àmúdá mi yóò sùn gbogbo yẹn ṣe. Àkínkì. Káàbọ̀ sílé o.
Káàbọ̀ sílé o.
Èmi máa ń ṣe ìgbéyàwó. Olúwa ṣeun. Ọpẹ́ mi yóò ọmọ tó kú ṣákí. Alias Kalimba. Ọmọ ẹgbẹ́ Káyọ̀dé òkú ṣákí. Ìkẹrẹ́ yìí lè kejì. Ọmọ Bọ́sẹ̀lẹ̀ ọmọ láìpẹ́ mi òkú ṣákí. Òkè Ìbàdàn nílé Olúyọ̀lé ń bí. Níṣà ààrẹ mọ́. Ọkọ̀ mọ́kọ́ yìí débi ìdọ̀kásí mi. Ọmọ olókùú. Olúwa ṣe wọn pẹ́ mi pọ̀. Àná Festus Rotimi. Olókùú. Ìpínlẹ̀ ọwọ́.
Àbá àtòrí ọmọ àwọn ọlọ́jí bọ́lá bá ṣe wá. Ó rí i pé díẹ̀ díẹ̀ lọmọdé ń dàgbà. Bó bá dàgbà lónìí, àá tún dàgbà lọ́la kúnlé lábàgàmì Àlàbí bọ́ ṣe sọ lẹ́yìn. Fàásì àkẹ́gbẹ́ àṣẹ máa ṣe ní ọmọ wa lọ. Àmọ́ ipò àfáà yẹn, ipò ọ̀gá yẹn, á máa bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ohun tí bàbá fi ń jẹ̀kọ́ làbàgàbà àti abẹ́ ewé náà sọ pé wà ìwọ máa wá bẹ́ ewé kiri. Wọ́n lọ dàgbà látà fi ń jẹ̀kọ́ wọn lábẹ́ ewé ló wà máa wá bẹ́ ewé kiri. Ẹ̀yin ọmọọṣẹ́ tẹ̀sẹ̀ graduate, tẹ̀sẹ̀ graduation, ẹ̀yin tó graduate fún lèmi, ẹ̀yin graduate ayélujára, ẹ̀ṣẹ̀ jẹ́jẹ́ tẹ́ ẹ bá rí fúlì ẹ fà yọ káyọ̀ sílẹ̀ ẹ làbàgàbà àti ara ọlọ́pàá ẹ̀fọ́ brighton tó bá wá sí ló bá tán. Ọ̀yà àgbègbè. Ẹgbẹ́ ọjọ́ tí wọ́n part one. Ṣọ́gbà lórí YouTube yìí mọ́. Ṣáàtì lórí gbogbo social media. Kókó Zaria Free. Zagaza. Ọkọ̀ Zagama. Òkè bàbá bẹ̀. Ó bàbá ṣọ́tọ̀. Ìrẹ́ bàbá Bísí. Bàbá yín àyè ó ṣe ọ̀gá. Ó bàbá Isabella mọ̀ ń ṣe. Ó bàbá Isabella mọ̀ ń ṣe. Èèyàn máa ṣe òye bọ̀rọ̀ ọ̀gá gógógó. Ìmùlẹ̀ ṣùgbọ́n wọ́n ṣe lónìí. Àkọ́kọ́ ti jáde jí mọ́. Part two. Ìyẹn máa tó jáde jí mọ́ lábàṣọ. Ọwọ́ pẹ́kẹ́ mọ̀ kó máa tó jáde náà ṣe ní ká ṣe lọ́ọ̀ṣì. Everybody lè gbọ́ sétí ní gbogbo ògbóró ní èmi títì. Lọ́jọ́ ní kí bàṣọ ó jáde kúlẹ̀ lábàgàmì àlàbí kó àpòlò wọn. Láì fún omi ìwọ́n ṣe. Ó tó bá ní ẹ̀ wá ṣàlá bí ó bá súnmọ́ ìbá wá sí ní ẹṣẹ́. Owó tó bá ní àwọn ṣàlá bí ó bá súnmọ́ ìbá wá sí lámà. Kókó Zaria film part two látọwọ́ fóònù. Ó ṣe wọ́n ṣe fíìmù lọ́sìn ẹ̀pàṣọ ló tún ṣe graduation. Ọmọdé kéwèé láàmàgà yìí wá. Ṣé bí ó ṣe wọ́n rí mọ̀ bá ṣe? Kò ṣe ọ̀rẹ́ sẹ́ ẹ̀gbọ́n òun lè fi kéwòn yẹn jẹun làbàkà láíláí. Tó wá dùn àfa àgbọ̀gbọ̀n. Ó ní ohun tó ṣe sí ẹ̀gbọ́n ọ̀run làgbàgbọ́. Torí àdúrà àfa àgbọ̀gbọ̀n bá ṣe rí. Ó ní ohun tó ṣe sí ẹ̀gbọ́n ọ̀run bá ṣe rí. Torí àdúrà àfa àgbọ̀gbọ̀n. Ó ní ohun tó máa ṣe nínú ilé ayé ẹ̀ bá a ṣe òwe sọ̀rọ̀ àgbọ̀gbọ̀n. Ẹ bá wá wá bá ẹ bá wọ sí ní ọ̀. Báṣọ bàtà bá sókè jí mọ́ o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV was.